إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
نحن بالله عزنا والحبيب المقرب، بهما عز نصرنا لا بجاه ومنصب. كل من رام ذلنا من قريب وأجنبي، سيفنا فيه قولنا حسبنا الله والنبي، حسبنا الله والنبي، حسبنا الله والنبي.
حسبنا الله ونعم الوكيل.
وينصرك الله
نصرا عزيزا.
نصر من الله
وفتح قريب، نعم المولى ونعم النصير. أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم.
آمين.
Orúkọ tó burú láyé fẹ́ sọ wá, aláwòrán ló yí kúrò lórí àwa. Sátìyà tó ní wá, jọ̀wọ́ ṣàbò wá.
Sátìyà tó ní wá,
jọ̀wọ́ ṣàbò wá. Sátìyà tó ní wá,
jọ̀wọ́ ṣàbò wá.
Ọlọ́run gbà wá mú ká má ṣubú.
Ká má ṣubú.
Sátìyà gbà wá mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú
ká má má nira.
Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run tó ní wá àsádìyẹ.
Àsádìyẹ.
Gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà. Ọlọ́run tó ní wá àsádìyẹ.
Àsádìyẹ.
Gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète
wa. Fi wá borí ọ̀tá
pẹ̀lú ète wa.
Fi wá borí ọ̀tá
pẹ̀lú ète wa. Afẹ́fẹ́ rí kọjá ẹ̀fẹ́ gbà mú.
Ẹ̀fẹ́ gbà mú.
Sókè lẹ ó dì mú tàbí ìsàlẹ̀, ìsàlẹ̀ lẹ ó dì mú tàbí òkè, afẹ́fẹ́ ó ṣe dì mú, kẹyẹ dààmú ara.
Afẹ́fẹ́ ò ṣe dì mú,
kẹyẹ dààmú ara.
Afẹ́fẹ́ ò ṣe dì mú,
kẹyẹ dààmú ara. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Ọlọ́run, adúpẹ́ tàná, adúpẹ́ tèní.
Alhamdulillah.
Lékún àlàáfíà wa, kó lékún ìfọ̀kànbalẹ̀ wa, ká lè tún dún tọ̀la.
Àmín.
Bẹ́ẹ̀ atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé ànábì, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tán tẹ̀lé lànà gìgísẹ̀ ànábì. Ọlọ́run, tó bá ti ń ṣe ìkẹ́ rẹ̀ fún wọn, má gbàgbé àwọn tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn òbí wa tí wọ́n bí wa, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa.
Wa, masha Allah.
Láì gbàgbé bàbá wa ẹni ọlá ẹni iyì, ẹni tó ṣe wípé àlùbáríkà ara rẹ̀ náà ni ó fi ń já máa jàǹfààní tó pọ̀ lójú iléeṣẹ́ tá a wà yìí. Bàbá wa Alhaji Zakaria Sefu Àríkọ́ṣe. Ǹjẹ́ tó bá ti ń ṣe kẹ́rẹ́ fànàbí Muhammad,
Nabi Muhammad.
Tó bá ti ń ṣe gẹ̀rẹ́ fàṣíwájú ẹ̀dá Muhammad, Má gbàgbé àwọn bàbá tí wọ́n bí wá sáyé. Má gbàgbé àwọn màmá tí wọ́n fi wálẹ̀ lọ.
Bó bá ti ń
Ṣe kẹrẹ fànàbì, àmì Olúwa tó bá ti ń ṣe gẹ̀rẹ́.
Fànàbì Muhammad.
Àmì má gbàgbé àwọn òkú wa tí wọ́n rè kíyà ó máa. Má gbàgbé àwọn òkú wa tí wọ́n rè kíyà máa. Ọlọ́run, gbogbo etí tí ń gbọ́ wa, àwọn òkú ẹnìkọ̀ọ̀kan àwa náà, Ọlọ́run má ṣe bá wa múládẹ́ bá wọn.
Àmín.
Gbogbo àwa tá a wá ṣẹ́kù, Ọlọ́run má ṣe wa kù fún yà jẹ.
Àmín.
Ọlọ́run má ṣe wa kù fóṣì ta.
Àmín.
Agbé látòrí olóòtú iléeṣẹ́ yìí, mushrifu wa, Dr. wa Sheikh Abdulrahim Shitu Sani.
Adama Allahu hayatahu.
Ọlọ́run má ṣe bá wa san bàbá lẹ́san.
Àmín.
Àwọn tí wọ́n wá ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ tó ṣe wípé gbogbo ayé fi ń jàǹfààní rẹ̀ làwọn ọmọ bàbá. Gbogbo yín pátá látòkè délẹ̀, àfàyín lọ́lọ́run ọba lọ́wọ́.
Inshallah.
Nítorí wípé kò sẹ́dá kan tó lẹ́san kan láti san yín tó kọjá Ọlọ́run.
Illa Allah.
Ọlọ́run o, bá wa san yín lẹ́san olóore.
Àmín.
Lékún ọlá yín, lékún yìí yín, lékún òkìkí yín.
Àmín.
Jẹ́ ẹ máa ga sí kí iléeṣẹ́ náà lè máa ga sí.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń wá, àwọn àfáà wa táwọn á ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lójú iléeṣẹ́ yìí látòkè délẹ̀ wọn, Ọlọ́run má fara nífi ni wọn.
Àmín.
Ọlọ́run má tán wọn lálàáfíà.
Àmín.
Àwọn tẹ̀kìnìsí ẹ̀ wa tí wọ́n bá wa gbé sókè, tí wọ́n bá wa gbé sílẹ̀, abẹ́ Ọlọ́run, ìwọ Ọlọ́run ọba lọ́ba ẹ̀san, mọ́sà bá wa san wọ́n lẹ́san.
Àmín.
Iléeṣẹ́ náà má jẹ́ ó jóná. Gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀, Ọlọ́run má jẹ́ wọ́n ṣàárẹ̀. Ọlá innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Naam, àwa kíra wa, gbogbo etí tí ń gbọ́ wa. A kíra wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuh.
Gẹ́gẹ́ bí àṣà tiwa, a máa ń sọ wípé ẹni bá gbé kó wá wí, àbẹ́ni tí ò gbé kó wá wí.
Kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí, àlẹ́ ẹni tí ò gbé kó wá wí, Sunna TV yìí gbé wá níta wá, ẹni tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó Sunna TV yìí gbé wá níta wá, ẹni tí ò gbé kó wá wí.
wá wí.
Torí pé ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ilé.
Ẹ̀kọ́ ilé.
Ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ òde.
Ẹ̀kọ́ òde.
Ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ayé.
Ayé.
Ó tún ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀run. Sunna TV yìí gbé wá níta wá, ẹni tí ò gbé kó wá wí.
Ẹni
tí ò gbé kó
wá wí. Ẹni tí ò gbé kó Ẹni tí ò gbé kó wá wí.
wá wí. Ẹni tí ò gbé kó wá wí. Sunna TV yìí gbé wá níta wá.
Ẹni tí ò gbé kó wá wí.
Èyí tá bára wa sọ lénìí, òun náà ni khutuwatu Shaitan, Ìlànà àṣaitan, nihayatuha wa awakibuha.
Shaitan, masha Allah. Masha Allah.
Bá a bá ní ìgbésẹ̀ àṣaitan, àbí tá a bá ní ìlànà àṣaitan, jàmá, ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ó pọ̀.
Pọ̀ gan.
Wọ́n ní ká bára wa sọ̀rọ̀ lérí rẹ̀ pé gbogbo ẹni tó bá gbésẹ̀ lé ìgbésẹ̀ àṣeítọ́ni, kí ni òpin rẹ̀? Ẹ̀yẹn pé kí ni ìparí rẹ̀?
Awakibuha.
Bákan náà, kí wá tún làtúbọ̀tán rẹ̀? Allahu akbar.
Allahu akbar.
Jàmá, ní síwájú síwájú ká tó lọ ìparí ìgbẹ̀yìn ẹni tí ó gbé ìgbésẹ̀ lórí ẹsẹ̀ àṣeítọ́ni tí ń tẹ̀lé ìlànà àṣeítọ́ni, A kọ́kọ́ sọ fúnra wa náà nítorí pé gbogbo wa náà láti mọ̀ wípé ta ní ń jẹ́ ṣèitán. Ibẹ̀ kọ́ là ń lọ, a kàn fẹ́ ṣe ìrántí kékeré kan fúnra wa kábàá lè rántí pé ẹnìkan ní ń jẹ́ ṣèitán, kí lolúwa rẹ̀ jẹ́.
Allah.
Àṣetánì tẹ́ rí yìí kì í ṣe nǹkan kan tó kọjá pé ẹ̀dá kan lòun náà nínú ẹ̀dá Ọlọ́run.
Masha Allahu.
Àṣetán, Ọlọ́run ọba bùn nímọ̀ pípọ̀, Ọlọ́run fún lápọ́nlé pípọ̀, Ọlọ́run fún níyì pípọ̀, ṣùgbọ́n ó wá ṣe àgbèrè sọ́lọ́run níbi àṣẹ Ọlọ́run lérí ìtani, lérí baba ńlá wa ni.
Masha Allah.
Èyàn pé lérí baba ńlá tiwa ni, kì í ṣe wípé ó dédé kọlu òfin Ọlọ́run tó kọjá wípé àṣẹ tọ́lọ́run bá pa lórí baba ńlá wa Ádámà ni.
Alayhi salam.
Jàmá, ó wá ríra rẹ̀ lẹ́ni tóun ti kẹ̀ mọ̀mọ́, lẹ́ni tóun ti jù ú àṣẹ tọ́lọ́run ọba pa fóun tóun ti jù lọ, nífi wá ń sọ nù gbólóhùn ẹ̀ wípé àná khayrun minhu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Rahim.
قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين. قال فاخرج منها فإنك رجيم.
Allahu Akbar. Allahu Akbar.
وإن عليك لعنتي إلى يوم الدين.
Jàmá, àkíyèsí tá a fẹ́ pera wa sí òun náà ni wípé Ọlọ́run ọba pa á láṣẹ, ó sì ó gbọ́n rí, ó gún rí kò níbi àṣẹ tọ́lọ́run ọba pa.
إن شاء الله.
Ó ní mo yáyì, mo dá ju ohun tó ní kí n ferí balẹ̀ fún lọ.
إن شاء الله.
Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀, jáde kó nínú ìkẹ́ mi, jáde kó nínú ọlá mi, nítorí wípé èmi pa ẹ́ láṣẹ, ó kọ àṣẹ náà. Látara bẹ̀ ó di ẹni ègbé, òdòlérí burúkú èèyàn títí di ọjọ́ kẹyìn.
يوم الدين.
Allahu akbar.
قال رب فانظرني فانظرني إلى يوم يبعثون.
Fanzirni. Ó wá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ó ní Ọlọ́run, ó lé mi kó nínú ìkẹ́ rẹ, ó lé mi kó nínú ọlá rẹ, ó sọ mí délé burúkú, ṣùgbọ́n ohun tí mo fẹ́ tọrọ lọ́dọ̀ rẹ náà ni wípé lọ́ mi lára, fún mi lẹ́mìí gígùn, mọ́ fi nǹkan kan ṣe mí dijọ́ kẹyìn.
Allah. قال فإنك من المنظرين.
Ọlọ́run ní ohun tó tọrọ ni mo bùn ẹ́. Ṣé o fẹ́ gùn lẹ́mìí, o fẹ́ pẹ́ láyé, o fẹ́ dìkẹyìn ìgbà, mo bùn ẹ́.
إلى يوم الوقت المعلوم. قال فبعزتك لأغوينهم أجمعين.
Àkíyèsí tá a fẹ́ wá pera wa sí òun náà ni wípé ó wá ń sọ fún Ọlọ́run ohun tá a fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká tají ká mọ̀ dáadáa ni wípé ń lérí fún Ọlọ́run. Ó ní pẹ̀lú agbára rẹ̀, ìrẹ́ Ọlọ́run, ìrẹ́ lálágbára lóòótọ́, mo gbà bẹ́ẹ̀, ìwọ ló dá mi, mo gbà bẹ́ẹ̀, ìwọ ló sì dá òun náà, àmọ́ pẹ̀lú agbára rẹ̀ èmi ò ń máa fi wọ́n gbogbo àwọn àti Ádámọ̀ àti gbogbo àwọn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ tí ó mọ tara rẹ̀ jáde, kò sí nǹkan kan tí mọ̀ fi wọ́n ṣe kọjá pé ń mọ kọ́dí wọn, èyàn pé ìmọ̀ fà wọ́n sójú ọ̀nà eré burúkú tó sọ mí dà, ìmọ̀ kó wọn mọ́ra, ìmọ̀ sọ wọ́n dọmọ ọjọ́ mi, ìmọ̀ yí wọn kó lè rí ọ̀nà tìrẹ Ọlọ́run.
إلا عبادك منهم المخلصين.
Jàmá, ìlérí yìí òun náà tó lérí, ó tún wá ń padà ṣe Allahu Akbar, ó fi àyàfi sí gbogbo àwọn àrọ́mọdọ́mọ Ádámà, ìmọ̀ fi wọ́n, ìmọ̀ ṣì wọ́n lọ́nà, àyàfi.
إلا إلا عبادك منهم المخلصين.
Àfi nínú wọn àwọn tó bá jẹ́ tiẹ̀ tòótọ́, tí wọ́n gbà fún ẹ lódodo, tí wọ́n ṣe ẹ́ láṣọ pẹ̀lú gbogbo iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
ما شاء الله.
Jàmá, ibi tá à ń lọ fúnra wa ni wípé Ádámà ti di ẹ̀kọ́ Ọlọ́run látara baba ńlá wa, èyàn pé Ṣètọ́nù ti di ẹ̀kọ́ Ọlọ́run látara baba ńlá wa Ádámà.
Alayhi salam.
Láti ibẹ̀ ni Ọlọ́run fi pé èmi àti rẹ ṣàkíyèsí wípé ihun tó sọ ní o, mọ́ sùn gbàgbéra o. Ìjọ tá a bá ti mọ ọ̀tá ẹni, jàmá, kò tún lè ṣe ni ní sùtá mọ́ o.
الشيطان لكم عدوا.
Ọlọ́run wá ń pè mí àti ẹ ṣàkíyèsí pé Ṣètánì tá a wí yìí ọ̀tá yín ni o.
فاتخذوه عدوا.
Fatakhizuhu adu. Ẹ̀yin náà mú lọ́tàá. Gbogbo ẹni tó bá ti ní mo ṣetán, mo dúró láti bẹ́ẹ̀ ṣọ̀tá, ìwọ náà gbé ogun pẹ̀lú ẹ̀, ìwọ náà mú lọ́tà. Bó o bá lágbára, bó o bá ti rí tí ń bọ̀, máa yẹra fún.
Yẹra fún.
Bó bá ṣe pé ìwọ ló ń bọ̀ ni ló wà ní jókòó ń bi pààrọ̀ ọ̀nà mọ̀ pé eléyìí ó lè ṣe mí ṣùtá, eléyìí ó lè ṣàbúrú pẹ̀lú mi, nítorí wípé ó ti lérí pé ìní nǹkan kan tí mo fẹ́ máa ṣe pẹ̀lú yín kọjá pé kí n máa ṣì yín lọ́nà, kí n máa fà yín kò ní. Ó ní ẹ sọ́ di ọ̀tá.
إنما يدعو حزبه ليكونوا من أصحاب السعير.
أصحاب Nítorí wípé òun náà pàápàá àṣetán ó kúrò nínú gùvẹ̀nìmọ́ Ọlọ́run.
Masha Allah.
Òun náà wá fọmí gùvẹ̀nìmọ́ ara rẹ̀.
Ara rẹ̀.
Kò wá sí nǹkan kan tí ń ṣe kọjá wípé ń polongo, òun náà ń pèèyàn sọ́kọ̀. Ta ló fẹ́ sorí burúkú kó máa bọ̀?
Kó máa bọ̀.
Ta ló fẹ́ ròfò kó máa bọ̀? Ta ló fẹ́ ràyà kó máa bọ̀? Ṣètánì yín ó lànà tiẹ̀ yàtọ̀ sí ọ̀nà Ọlọ́run ọba tí Ọlọ́run ọba là. Òun náà wá ń pè èèyàn sójú ọ̀nà tiẹ̀. Látara bẹ̀ ni Ọlọ́run fi ń pè mí àtẹ̀yìn wípé ẹ fura. Tá bá wá sọ fún wa wípé kùtùwátù ṣètọ́n, ìlànà tá a pé Ṣètánì là tó jẹ́ ìlànà tiẹ̀ pàápàá, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wọ́n wá ń bi wá léèrè wípé ẹni tó bá wá tẹ̀lé ìlànà náà, ṣé gbogbo wa ti mọ̀ pé Ṣètánì ti kó lórí ìlànà tọlọ́hun? Ìlànà tiẹ̀ náà ni ìlànà pé ẹ wá ṣe rí burúkú, ẹ wá ṣòfò, ẹ wá pàdánù, ẹ wá ṣe ohun tí ò dáa. Wọ́n wá sọ fún wa wípé ẹni tó bá wá tẹ̀lé ìlànà Ṣètánì tó là kalẹ̀, kí ni gbẹ̀yìn ẹ̀?
Allahu akbar.
Ọlọ́run pàápàá wá pè wá sákìyèsí nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé tó sọ fún wa wípé
يا أيها الذين آمنوا.
Mo pè yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbèmí Ọlọ́run ọba gbọ́ lódodo.
لا تتبعوا خطوات الشيطان.
Ẹ má tẹ̀lé ìlànà àṣetọ́ni tó là kalẹ̀ ẹni, ẹ má gbẹ́sẹ̀ lé gìgísẹ̀ àṣetánì tí ń gbé.
ومن يتبع خطوات الشيطان.
Ṣẹ̀rí gbogbo ẹni tó bá tẹ̀lé ìlànà ṣètọ́nì tó là kalẹ̀.
فإنه يأمر بالفحشاء والمنكر.
Ìlànà ṣètọ́nì tó là kalẹ̀ fún wa nínú ẹ̀ náà ni wípé kó máa pààyàn láṣẹ ìmọ̀ hùwà ìbàjẹ́, ìmọ̀ balẹ̀ jẹ́, wal munkar, gbogbo ohun tí Ọlọ́run ọba kọ̀ wípé èyí yìí ò dáa, ẹ má ṣe fáǹfààní ara yín ni, òun gangan lòun ó máa fẹ́ pé kẹ́ ṣe.
ولولا فضل الله عليكم ورحمته.
Ọlọ́run ní ẹ̀yin ẹrúsìn mi, tí ò bá lọ sí ọlá mi, tí ò bá lọ sí ìkẹ́ mi lórí yín ni.
ما زكى منكم
Min ahadin abada.
أحد أبدا.
Kò sẹ́nìkan tó lè fọ́ra rẹ̀ mọ́, kò sẹ́nìkan tó lè mérí bọ́ níbi wàsíwàsí, níbi ròyìnròyìn, ìdààmú, páńpẹ́ àṣetánì tí ó máa ta fún yín, okùn Ṣètánì tí ó máa dẹ fún yín. Ẹnìkan ò lè mérí bọ́ níbẹ̀ tí ò bá sí pé ọlá ọlá mi ni àti ìkẹ́ tèmi Ọlọ́run.
ولكن الله
Yuzakki man yasha wallahu
سميع عليم.
Ọlọ́run ní mo wá fẹ́ kó dá yín lójú wípé èmi Ọlọ́run ọba, èmi ni mo lè ṣàfọ̀mọ́ ẹni tí mo bá fẹ́, ẹni tó bá wù mí ní fọ̀mọ́ nínú yín.
Masha Allah.
Bẹ́ẹ̀ èmi Ọlọ́run ọba mo sì ń mo wà ní ìkalẹ̀ báyìí, èyàn pé mo wà lẹ́ni tó dẹtí báyìí tí mo ń gbọ́ ẹnì kọ̀ọ̀kan wa, mo ń gbọ́ ẹnì kọ̀ọ̀kan yín pẹ̀lú ohun tí ó máa wí.
عليم.
Mo sì nímọ̀ nípa oníkálukú wa. Èmi Ọlọ́run ọba tí mo dá ọkàn ẹnì kọ̀ọ̀kan yín, mo mọ̀ yín, kódà mo mọ ohun tí ń bẹ lọ́kàn yín ju ẹ̀yin tẹ́ ẹ lọ́kàn gbà pa lọ.
هذه الآية الكريمة اشتملت على ثلاثة أمور.
Ẹ wá jẹ́ kó yé wa, àyà tá a kà kalẹ̀ fúnra wa yìí, àyà yìí wọ́n sọ fún wa wípé ó kó àwọn àlàyé Bíi oríṣi mẹ́ta kan jọ.
الأمر الأول.
Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tó kójọ náà ni wípé
نهي الله تبارك وتعالى لعباده المؤمنين عن اتباع سبيل الشيطان الرجيم.
Àkọ́kọ́ ọbẹ̀ náà ni wípé àyà yìí, bó o bá gbọ́ dáadáa tó o sì fi làákàyè fi dé, ó kọ́kọ́ ṣe ìkìlọ̀ ìyẹn pé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe ìkìlọ̀ fún èmi àti rẹ wípé ihun tá a pè ní ṣàìtọ́nì yìí, ẹni ègbé ni, ẹni ẹ̀kọ́ ni, ẹ má ṣe gbé ẹsẹ̀ lé ìgbésẹ̀ tí ń gbé. Àkọ́kọ́ nù.
ما شاء الله. والأمر الثاني.
Ẹlẹ́kẹ̀ẹ́jì.
بيان العاقبة التي ينتهي إليها كل من اتبع من اتبع الشيطان.
Jama, Àlàyé tó péye lórí gbogbo ẹni tó bá ti gbé ìgbésẹ̀ lé gìgísẹ̀ àṣetán tí ń tẹ̀lé pẹ̀lú ohun tó bá pè é sí, kí wá ní ìgbẹ̀yìn rẹ̀, ibo ni ó padà gúnlẹ̀ sí, ibo ni ó padà parí ìgbésí ayé rẹ̀ sí. Àyà náà ń ṣàlàyé fún wa.
وأما الأمر الثالث الذي اشتملت عليه الآية الكريمة.
Kẹwàá rí ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀ẹ́ta tí àyà yìí tí ń jẹ́ kémi àti rẹ ká mọ̀ rí ìmọ̀lẹ̀ ń parẹ̀ náà ni wípé
بيان أن الله تبارك وتعالى هو المتفضل على عباده.
Pàápàá jùlọ Ọlọ́run ọba ń ṣe lálàyé fún èmi àti rẹ wípé èmi Ọlọ́run, èmi ni kẹ́ ẹ sátọ̀. Ẹ̀rí ṣe rí àṣà kan ń bẹ lọ́dọ̀ wa tó ṣe wípé a máa bẹ̀rù oṣó, a máa wá sátọ̀ àjẹ́, a máa bẹ̀rù àjẹ́, a máa sátọ̀ oṣó, a máa bẹ̀rù oníkà, a máa sátọ̀ oníṣègùn. Ọlọ́run ní èmi lálágbára, èmi lálágbára. Gbogbo ẹni tí ó bá sá ẹ sátọ̀ èmi Ọlọ́run, nítorí wípé èmi ni ọlá ń bẹ lọ́dọ̀ mi láti fi ṣe kíni o, láti fi yọ ẹni tó bá wù mí kúrò nínú ogun àṣetán.
يرحم من يشاء بهدايته ويزكي من يشاء.
Nítorí wípé èmi Ọlọ́run, ẹni tó bá wù mí ń ṣe lẹ́ni ìkẹ́ mi, ń ṣe lẹ́ni àánú mi, ń ṣe lẹ́ni tí mo dá lọ́lá. Bákan náà, ẹni tó bá wù mí ń fi ilẹ̀, Ṣètánì ó sì kó mọ́ ẹrú, yóò sì kó mọ́ inú jọ tiẹ̀.
Allahu akbar. وللشيطان طرق وخطوات يسلكها في إغواء العبد.
Jàmá, àlàyé tá a fẹ́ wá ṣe fúnra wa òun náà ni ẹni tá a wá pè ní ṣètánì yìí, àwọn ọ̀nà ń bẹ lọ́dọ̀ rẹ̀ lóríṣiríṣi, àwọn pápẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ lóríṣiríṣi, àwọn agogo tí fi ń pèèyàn ń bẹ lọ́dọ̀ rẹ̀ lóríṣiríṣi, tó ṣe wípé a máa wá lo àwọn pláàni tó bá fẹ́ léyìí tó bá fẹ́ fún àwọn tani, fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí òdodo, tá a jẹ́ mùmíní òdodo, láti fi kó wa lẹ́rú.
إيقاؤه في الشرك والكفر.
Alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ páńpẹ́ tí ń bẹ lọ́wọ́ àṣeyítọ́nì tí máa ń dẹ fún yàn, òun náà ní páńpẹ́ àìmoore sọ́lọ́hun.
Allah shirk.
Kí la ń pè láìmoore sọ́lọ́hun? Kíyàn wá orogún fún Ọlọ́hun, kíyàn pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun.
Inshallah.
Bàbá ní kúfùr, ohun tóun ti di ẹni tó kí ni ń jẹ́ Ọlọ́hun, ṣọlọ́hun sì ń bẹ ṣá. Àlá ń lọ ayé náà lọ, kàkà ń lọ ayé náà lọ ni a sì kú, ó tá ti kú, ó ti parí náà nu, kò sí ìmánì kan mọ́. Ṣètánì ṣetán láti gba ìmánì lọ́dọ̀ ẹ̀dá kó sọ di gèǹfèrí. Àkọ́kọ́ pańpẹ́ tí máa ń dẹ̀nu.
فإن أوقعه فيه اطمأن وارتاح وتركه في كفره.
Jama, bí Ṣètánì bá mú ẹ̀dá kan tó bá rí wípé òun gba ìmánì lọ́wọ́ rẹ̀, òun ti sọ di gèfèrí, ó parí, yóò wá fi ilẹ̀ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀ pé tẹ́lẹ̀ yìí ti bàjẹ́.
تركه في كفره.
Yóò wá fi ilẹ̀ lórí ìmọ̀ ṣẹbọ ẹ̀, ìyẹn pé àìnígbàgbọ́ sí Ọlọ́run, ìmọ̀ ṣe gèfèrí rẹ̀ ó ti tó fún Yóò wá fi ilẹ̀ sí ọwọ́ bẹ́ẹ̀.
ولم يشغله بغيره لأنه ليس بعد الكفر ذنب.
Jàmáà, kò tún ní dàlámú mọ́. Gbogbo ẹni tí Ṣètánì bá ti ní agbára láti sọ di gèfèrí, ìdààmú kan ò sí fẹ́lẹ̀ yẹn mọ́, yóò filẹ̀ pẹ̀lú gèfèrí, nítorí wípé gbogbo ohun tí ó ohun tó kẹ́yìn erí burúkú lẹ́yìn gèfèrí kò tún sí mọ́. Pàápàá eré burúkú ayé àtọ̀run, òun náà ní kíyàn ṣe gèfèrí. Ó ní kò sẹ́ṣẹ̀ míì mọ́ tóun tún lè dẹ fún gèfèrí. Gèfèrí tóun ti sọ́dà náà ti tó. Jàmáà, ẹ̀ mọ ohun tá à ń pè ní gèfèrí ni. Béèyàn bá ti gbàgbé Ọlọ́run, tí ó ti mọ̀ pé kò sọ́lọ́run mọ́, tó ti di ẹni tí ò mọ Ọlọ́run mọ́, òpin eré burúkú ni. Gbogbo ohun tó bá ṣe láyé ayé náà ló ti jèrè ẹ̀. Kò sérè kan fún ẹ lálìkìyámọ̀ mọ́.
فلا يشغله غالبا بما يشغل به عصاة
Talmu'minina fima bainahum. Bákan náà, ṣẹ́ma tí èèyàn bá ti di gèfèrí, Ṣètánì ó wàá fìyàn lẹ̀, kò tún ní kó ìdààmú míì bá mọ́, nítorí wípé gèfèrí ní gbogbo ohun tí ń ṣe tẹ́lẹ̀ náà pàápàá pàbó ni.
Pàbó ní.
Ẹni tó bá àwọn àdánwò tí Ṣètánì máa ń kó bá àwọn mùmìnì, ẹ̀rí àwa mùmìnì sábà máa ń sọ gbólóhùn kan, wọ́n ó mọ̀ pé tẹ́ ẹ bá rá àwọn ẹlẹ́sìn tọ̀hún, àbí tẹ́ ẹ bá rá àwọn ẹlẹ́sìn tibí, ẹ rí wípé ìwà wọn àbí ìṣesí wọn, àbí wọn ní kinní kan lọ́kàn, àbí wọn ní kinní kan ní kinní kan, wọ́n ṣe kinní kan, ẹ rí àmọ́ yìn wọ́n nítorí kíni? Gèfèrí ni wọ́n. Ìdààmú kan ò sí fún Ṣètánì fún wọn mọ́. Ṣètánì ò ráyè tí wọn mọ́. Gbogbo ó ti parí iṣẹ́ lórí wọn. Ìwọ mùsùlùmí náà gangan, tí Ṣètánì bá sún ẹ sún ẹ sún ẹ títí débi gèfèrí, tó sún ẹ débi tó o ti gbé Ìsìlámù kalẹ̀, tó ti ṣàhádàtú Allah ilaha illallah kò sí lẹ́nu ẹ mọ́, ó parí, kò ní fìtínà ẹ mọ́. Ṣùgbọ́n gbogbo ìwọ tó o gbé sọ́kàn wípé Ọlọ́run ni, ànábì ni, ó máa rí wàhálà, ó máa rí fìtínà, nítorí wípé kò tí ọwọ́ ẹ̀ ò tí ì ká ẹ̀. Ẹ̀rí.
كالحسد والضغينة والبغضاء.
Ṣe rí àwọn nǹkan tí ó máa fi ní àwọn ẹni tí mọ́ni kù lára wọn lára, àwọn ẹni tí mọ́ni kù lára wọn tí wọ́n ti di gèfèrí, nínú àwọn nǹkan tí ó mọ kó bá wọn, òun náà ni hasadu, ìlara, ká máa bínú ara wa, àbí bẹ́ẹ̀ kọ́, ọ̀dọ̀gínà,
والضغينة.
Ká máa níra wa nínú, ká máa ní kọ̀dọ́ yìí síra wa, ká la ilaha illallah, wal-baghdha, ká máa bára wa jà, ká máa bára wa yan di nǹkan tí ó sìn, ká máa dàrú.
وما شابه ذلك.
Àti oríṣiríṣi àwọn nǹkan táwa náà mọ̀ pé ìmọ̀ ń dààmú wa nínú ọkàn àbí lágbègbè wa, tí ó mọ kó wàhálà bá wa, nínú àwọn nǹkan tí Ṣètánì fi máa ń hàn yàn lè mọ̀ ni nígbà tí ìmánì bá wà lára yàn.
وبناء على ذلك فلا ينبغي للمؤمن أن يستغرب عندما يرى الكفار أحيانا سالمين.
Wọ́n ní ọlá bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ ìmọ̀ fún gbogbo àwa tá a bá jẹ́ mùsùlùmí, kò gbọ́dọ̀ jẹ́ ìmọ̀ fún gbogbo àwa tá a bá jẹ́ ní Ọlọ́run, ká máa wá rí àwọn kan tí wọ́n yìí ṣe ẹni Ọlọ́run tí Islam ò sí lára wọn, ká máa wà dáadáa, ká máa níjà láàrin ara wọn, kí gbogbo nǹkan wọn ó máa lọ déédéé, kí wọ́n máa lo nǹkan tó dáa, ká máa kọ́lé tó dáa. Ẹ má jẹ́ ó ṣe wá lè mọ̀, Ṣètánì ò rántí tiwọn, nítorí pé ìmánì ò sí lára wọn. Ṣẹ́ni àwa tí ìmánì wà lára wa, tá a kù pẹ̀lú lérí ìlànà Ọlọ́run, a máa rí fìtínà ṣètọ́n, a máa rí ìdààmú ṣètọ́n, a máa rí ìjà láàrin ara wa, a máa rí wàhálà láàrin ara wa. Ǹjẹ́ alákọ̀ọ́kọ́ nínú ohun tí ṣètọ́n tí fi ń wàhálà mi, tí fi ń wàhálà ìwọ náà, òun náà ni ìmọ̀ fẹ́ fà wá sínú gèfèrí. Ìyẹn pé ìmọ̀ fẹ́ kó ìmánì kó lára wa. Ó dọ̀wọ́ èmi, ó dọ̀wọ́ ìwọ náà, ká fura lórí wípé ìpele àkọ́kọ́ ni ká má bàa ṣe kíni, ká má bàa sí nínú ẹ̀.
Allahu Akbar. من بعد ما يقع فيه بعض المسلمين اليوم. لأن الشيطان لما أوقعهم فيه استغنى به عن
Istagina bí anagẹ́rìhì. Ní báyìí, bí ṣètọ́ni bá ti wá rí ọwọ́ mú Lórí wípé ó ti sọ ẹ́ di gèfèrí, ó parí nu, kò tó rántí ẹ̀ mọ́, nítorí wípé yìí náà ti tó, ó ti kó ẹ sínú ọmọ ìjọ.
Parí nù.
Ṣètánì ń pèpè láti fi sọ ẹ́ di èrò náà. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ṣe wá lérò náà.
Àmín.
Ní báyìí ẹ tún máa ṣèrètí wa, à ń bọ̀ wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Báwa lè ṣe ìtánì lọ rabi Ọlọ́run.
Rabbi Ọlọ́run.
Ọlọ́run báwa lè ṣe ìtánì lọ rabi Ọlọ́run. Báwa lè ṣe ìtánì lọ rabi Ọlọ́run.
Rabbi Ọlọ́run.
Ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni àdánù.
Ẹni àdánù.
Ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni làánà. Báwa lè ṣe ìtọ́ni lọ rabi Ọlọ́run.
Àmín. Báwa lè ṣe tọ́ni lọ́rọ̀ bí Ọlọ́run.
Ọlọ́run.
Báwa lè ṣe tọ́ni lọ́rọ̀ bí Ọlọ́run. Báwa lè ṣe tọ́ni lọ́rọ̀ bí Ọlọ́run. Báwa lè ṣe tọ́ni lọ́rọ̀ bí Ọlọ́run. Ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni àdánù.
Àdánù.
Ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni àdánù. Báwa lè ṣe tọ́ni lọ à ń bẹ Ọlọ́run.
Ẹlẹ́kẹ̀ẹ́jì. Ìzálàm yàtàmákan.
إذا لم يتمكن من إيقاع العبد في الكفر فإنه ينتقل إلى الذنب الذي بعده.
Jama, ìpele àkọ́kọ́ tá a sọ fúnra wa, òun náà ni Ṣètánì ṣetán láti fẹ́ sọ ní di gèfèrí. Nígbà tí ò bá wá rí ọ̀nà tí ó rí èèyàn sọ di gèfèrí, yóò padà sórí èkejì. Wọ́n ní èkejì náà ni yankọ́ yantakilu ila zambilezi ba'da ala wa huwa al-bid'a.
ألا وهو البدعة أن يشرع.
Òun náà ni bídà.
ما شاء الله.
Kí la wá ń pè ní bídà?
يشرع في الذنب ما لم
Ay yashra fi dini ma lam ya'zan bihi Allah. Òun náà ni kí èèyàn wá kó kẹ́kẹ́kẹ́kẹ́ máa àdádálẹ̀. Kí la ń pè ní àdádálẹ̀? Bàbá ní bídà, bídà ni. Kí la ń pè bẹ́ẹ̀? Òun náà ni ohun tá a wá nínú Kùránì tá a rí, tá a wá nínú ọ̀rọ̀ ànábì tá a rí nípa ẹ̀sìn. Ẹ̀rí èèyàn wá kó kẹ́kẹ́ mọ́ wípé mo fi ń sin Ọlọ́run ni, mo fi ń yin Ọlọ́run ni, mo fi ń pèèyàn sí ojú ọ̀nà ẹ̀sìn ni, bídàn hasan ni. Ẹ̀rí Ṣètánì ní máa ń fi bídàn síyàn lọ́kàn ní kíní ni ó mọ̀ wá jó wèrèwèrè nínú ọkàn yẹn, nínú yẹn ó máa dùn, parce que nítorí wípé ó mọ̀ wípé mo fi ń ṣe ìbádà fọlọ́run ni, mo fi ń tún lékún nínú ohun táwọn ẹgbẹ́ mi ò ṣe, tó sì jẹ́ wípé ó ti wọnú bídàn lọ.
والبدعة بريد الكفر وفي الحديث النبوي.
Wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tá a pè ní bídàn, wọ́n ní baridul kufur, àbí kí náà wí?
Baridul kufri.
Wọ́n ní lẹ́tà ni, èyàn pé èèyàn ń kọ lẹ́tà sí Kúfúrú ni.
kúfúrú.
Gbogbo ẹni tí ń ṣe bídàn, ilé lẹ́tà, ilé ìwé kíkọ sí
lẹ́tà kúfúrú lé
ìmọ̀ àìmọ̀ Ọlọ́run àbí ìṣẹbọsọ́lọ́run, ìkọ̀yìn sọ́lọ́run.
Ọlọ́run,
Ìgbà pé ẹnìkan la ilaha illallah.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Pàápàá jùlọ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu, Ọlọ́run kó ṣe kí àtọ̀là fún, ó sọ fún wa wípé.
Inna Allaha qad ihtajaba at-tawbata
an kulli sahibi bid'ati. Ọlọ́run ọba mi, ó ní ànábì ní Ọlọ́run ọba mi ọba àlekè ọlá, ó ti ká gàgá kúrò níbi tútúbá fún gbogbo àwọn tí wọ́n bá gbé bídàn kárí tán ṣe bídàn. Ó ká gàgá kúrò níbi tútúbá. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe mọ̀ pé ẹni tí ń ṣe bídàn kò ní mọ̀ pé ṣe lòun ṣe. Mà tó wọlé halwa ó ní halwa oṣù 3 gbáko ni mo fẹ́ ṣe.
Fẹ́ ṣe òun náà fẹ́ ṣe ohun tí ẹnìkan ò ṣe rí.
Ó fẹ́ ṣe ohun tí ẹnìkan ò ṣe rí.
Inshallah.
Kò ní mọ̀ pé òun ti wọnú bídàn, yóò máa sọ wípé òun ṣe kí ni o, òun ṣe Ọlọ́run ni, òun ń bẹ Ọlọ́run ni. Ẹni àpèjúwe nìyẹn. Gbogbo ohun tí ń jẹ́ bídàn ó pọ̀ lára gbogbo wa tá a lè mọ kàtán àfẹ́ kàkan bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ti ń ṣe bídàn, ànábì ní ìwà tútú bá ìyẹn pé ìfẹ́nu lọlẹ̀, Ọlọ́run ṣe kí ni o, ó ka kúrò fún, torí pé kò lè mọ̀ pé ẹ̀ṣẹ̀ lòun ṣẹ̀ dépò tí ó fi sọ pé òun fẹ́ túbà lérí ẹ̀.
Masha Allah, rawahu Tabarani.
Tabarani ló gbà wá bákan náà lórí hadisi
Maja. An Abdullahi ibn Abbas qal qala Rasulullahi sallallahu alayhi wa sallam aba Allahu an yaqbala amala sahibi bid'atin hatta yada'a bid'atahu.
Láti ọ̀dọ̀ aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad lẹ́ẹ̀kan sí, ó ní gbogbo àwọn tí wọ́n bá gbé bídàn kárí, gbogbo àwọn tó bá ṣe wípé nínú bídàn náà ni wọ́n wà lójoojúmọ́, wọ́n ní pàápàá jùlọ Ọlọ́run ọba kọ̀ lóun ò ní ṣe kí ni o, lóun ò ní gba iṣẹ́ ọwọ́ ẹni tí tó ń ṣe bídàn títí yóò fi ṣe kí ni, yóò fi rí pé òun ṣíwọ́ níbi bídàn tòun. Kódà àdìsí yìí bí wọ́n bá tẹ̀ ní nǹkan kan ṣe nǹkan kan, ṣùgbọ́n àǹfààní tí bẹ́ńbẹ́ la ṣe kí ni la nídìí la fẹ́ lò. Ǹjẹ́ gbogbo àwa tá a gbé bídàn dání, ẹ jẹ́ ká fura, ká tètè mọ̀ wípé nínú iṣẹ́ àṣetọ́ni tí fi ń kọ díẹ̀ ní kó lójú ọ̀nà Ọlọ́run, bídàn tó jẹ́ kan níbẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta.
إذا لم يتمكن من إيقائه في البدعة أوقعه في الكبيرة فجببها
فحببها فحببها. Jama, wọ́n ní nígbà tí ẹlẹ́kẹ̀ẹ́ta àkọ́kọ́ ọbẹ̀ ó rí wípé òun ò rọ́nà sọ ẹ́ di gèfèrí, yóò kó níbẹ̀, yóò wá gbé bídàn sí ẹlẹ́mìí. Tó bá ti rí bídàn, tí bídàn bá ti wọlé sí ẹ lára, ó ti rí ẹ múnu. Ó bá tó bá wá rí wípé eléyìí ó dúró fún Ọlọ́run, mukhlisina lahudin, eléyìí ni kò gba bídàn láyè, kò wọlé lára rẹ̀, wọ́n ní yóò wá sọ̀kalẹ̀ sí ìpele ẹlẹ́kẹ̀ẹ́ta, òun náà ní elkabira nínú àwọn kàbáìrí, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí ń jẹ́ṣẹ̀ ńláńlá, yóò wá gbìyànjú láti fìyẹ́ bọnú ẹ̀. Jàmá, nígbà náà tó bá rí wípé yóò wá máa sọ, yóò máa sọ di nǹkan tó yáyì fún ẹ, yóò sọ di nǹkan tó nífẹ̀ẹ́ sí. Ẹni tí wọ́n sọ fún wípé ọtí ò da, ọtí ò da, òun náà làfà, àbí òun náà ní ṣéwù, òun náà ní ìmáàmù tí ń sọ pé gbogbo ohun tá a pè lọ́tí Ọlọ́run harama rẹ̀. Ẹni nígbà tí ó bá yá, àdánwò tí ó kọ́kọ́ dé bá ni wípé jẹ̀díjẹ̀dí ni kan ní ó máa ṣe, àbí inú kan ní ó máa rún, ó lo ewé ìbílẹ̀ ni, ó lo ewé ìbílẹ̀ ni, kò sì lè gbómi, a lè fómi sí. Jàmá, ó parí, bóun náà ó ti máa sọ pé ẹjẹ́ ń lò ó. Nígbà tó bá ti lò kan, ewé ìbílẹ̀ yìí ṣiṣẹ́. Ọlọ́run Ṣètánì ó ṣe kí ni, ó sọ di gan bàbàràbà lójú ẹ̀.
Ibi tí ó wazayyanaha fi qalbihi.
Ibi tí àgbo ìbílẹ̀, ibi tí ó gbé dùn máa nù. Ó ti mú kan láàárọ̀, yóò tún fi kan sí lọ́sàn-án, yóò tún fi kan sí lálẹ́. Ṣètánì ó kó sí lára. Àbí bẹ́ẹ̀ kọ́, yóò wá sọ ẹ̀ṣìnà ṣíṣe, yóò ní àfáà ń ṣe wá sí, àfáà ní ẹjọ́ ṣìnà, ní tó bá dàlí kìámà, tí wọ́n bá ní ẹjọ́ tí múmu, èmi ò sínú ẹ̀ o. Ó ní tí wọ́n bá ní ẹjọ́ ṣìnà, mi lè mérí bọ́m̀bẹ̀ torí pé kò sẹ́ni tí ò ní ṣe ṣìnà. Subhanallah.
Alhamdulillah.
Àfáà ń sọ bẹ́ẹ̀ lágbo.
Ẹ̀rí ṣìnà ṣíṣe àdánwò kan ni nínú àdánwò àṣetán.
Allahu.
Bó bá ti ń ṣe é tẹ́lẹ̀, mọ̀ wípé iṣẹ́ èṣù ni. Ká wá ọ̀nà àti ṣe kí ni o, àti ṣẹ́rí padà kó ń bẹ̀. Ṣètánì ní kùn lọ́dà fún wa, ní sọ́dì nǹkan dídán fún wa, ní sọ́dì nǹkan tó yáyì fún wa, làwọn ṣe kí ni o, la fi wá sọ pé àtàfà àti ìmáàmù kò sẹ́ni tí ò ní ṣe ṣìnà. Subhanallah.
وحثروا على الوقوع في خطواتها والطرق.
Nínú àwọn kàbáírì, òun náà ni kí èèyàn máa sọ oníkéwú onímímọ̀ kó máa sọ nú gbólóhùn ẹ̀ pé bá a bá jẹ́ èèyàn á lè jẹ́ èèyàn.
Ibà.
Ó ní béèyàn ò bá jẹ́ èèyàn kò lè jẹ́ èèyàn.
Lè jẹ́yàn.
Ẹni bí wọ́n bá ṣàṣejẹ ẹran èèyàn, ọpọlọ òkú, àbí kìnní kan irun eré òkú kan, àbí kìnní kan, òun ni wọ́n fi ṣe kíni, wọ́n fi ṣe kankan ló fi máa jẹ́ èèyàn. Ìwọ náà fẹ́ máa bọ̀ kílẹ̀ máa rọ́. Ṣètánì ní ṣe kíni o, ní sun èèyàn débẹ̀, òun ló sọ ọ́ di ọ̀ṣọ́, ló yáyè ẹ̀ fún ẹ.
وعديد إليها وعدية إليها الرابع.
Jama, nígbà tí Ṣètánì bá wá rí wípé nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá òun ò rí ẹ tì sínú ẹ̀, òun mérí bọ́ kó ń bẹ̀, yóò wá padà sí kẹrin. Ẹ̀kẹrin ni wípé
إذا لم يتمكن من إيقائه في الكبيرة فإنه يسعى لإيقائه في الصغائر والتهاون في عواقبها.
Ṣètánì bá ṣe tán torí wípé òun mérí bọ́ kò níbi àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá, ha, yóò wá wò ó pé èwo lòun, ọwọ́ lòun tún fi jẹ́.
إيه.
Wọ́n ní yóò wá tì ẹ́ sínú àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó jẹ́ ṣe kéékèèké tá a lè mọ mójú kò. Ẹ̀rí àfáà ó mọ wá sọ wípé, àbí onímọ̀ tó mọ̀ ń pẹ́ yóò máa sọ wípé ọ́ asalawatul hams, àyẹ̀ bá ti ń kírun wákàtí márààrún, bá ti ká ilà yóò máa parẹ́ ni wò. Bẹ́ẹ̀ ni ó mọ gbé nǹkan oní nǹkan, bẹ́ẹ̀ ni ó mọ la ilaha illallah, òun náà wà nú àwọn ẹni tí ń ṣe gáyí kéékèèké.
Kó tó dà lásà yìí, Ọlọ́run ti pẹ̀sẹ̀ mi.
Yóò ní ọ̀hún ó dára sáà, Ọlọ́run ti pẹ̀sẹ̀ mi rẹ́.
Allahu
Wo ramadọ́nà kan sí ramadọ́nà kan, ó ti parẹ́. Yóò fẹ́ ra nǹkan lọ́dọ̀ oní nǹkan, yóò gbé méjì, yóò sanwó ọ̀kan, yóò ní ọ̀ ẹ bá ti ramadọ́nà kan sí ramadọ́nà kan, ó ti pẹ̀sẹ̀ mi rẹ́. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ẹ̀rí tó sì ṣe wípé ẹ̀ṣẹ̀ kéékèèké nì ní padà dín ńlá.
والتهاون.
Ọlọ́run sọ fún ẹ Ànábì wa Muhammad sọ fún ìyàwó rẹ̀.
Sallallahu alayhi wa sallam. Li Aisha Radiyallahu anha.
Ó sọ fún Aisha.
Iyyaka wa muhaqqirati.
Ìyáàkì.
Iyyaki. Hayakumullah. Iyyaki wa muhaqqirati dhunub.
Ànábì wa Muhammad sọ fún ìyàwó rẹ̀ Aisha, ó ní ó dọwọ́ rẹ̀ ìwọ ìyàwó mi nípa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tá a máa fojú parí. Eré rẹ̀ ò pé ni, eré rẹ̀ ò dá ni. Ẹ̀rí tó ń tọ̀ wọ́n ò sì kò nídìí gbólóhùn ní lẹ́nu rẹ̀, ó lò sí. Ẹ̀rí ká máa wá ṣépè fẹ́ni tépè ò tọ́ sí, àbí ká máa wá wòyàn níwò pé kí ló wá wọ̀. Ẹ̀rí Ànábì ní ó dọwọ́ rẹ̀ ìwọ ìyàwó mi nípa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké.
فإنهن يجتمعن على المرء حتى يهلكنه.
Nítorí wípé àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ní ó ṣe kí ni, ní ó ṣarajọ, ní ó padà di ńlá, yóò sì wá ṣe kí ni o, yóò sì wá pa ẹni tí ń ṣe ẹlẹ́ṣẹ̀, yóò sì wá pa àrùn, yóò sọ di eléri burúkú yìí. Afáàmì kan sọ̀rọ̀ ní ijọ́ kìíní àná, ó ní halizonu bá sọ̀gìrà ha wàkẹ̀bìrà ha zakatu kọ́.
هل الذنوب صغيرها وكبيرها فهو التقى.
Ẹ má jẹ́ á lọ jù nítorí àsìkò.
Masha Allah.
Àfáà ní ìwọ ọmọ ìyá mi, gbìyànjú láti máa sá fáwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Eléyìí kékeré ni ó fẹ́ ṣe, eléyìí kékeré ni ó fẹ́ ṣe, eléyìí kékeré ni. Ó ní bó o bá ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, yóò padà já ẹ kó níbi ìbẹ̀rù Ọlọ́run, nítorí pé ẹ̀ṣẹ̀ kéékèèké ni òun yóò padà di ńlá.
Innal jibala minal hasa.
Innal jibala
minal hasa.
Ó lóun ti gbàgbé ni wípé látara àpáta làwọn òkúta kéékèèké ti jáde. Bó o bá wá mú òkúta kékeré, tó mú òkúta kékeré, tó yóò padà di ńlá ni, yóò padà di àpáta ni. Bẹ́ẹ̀ náà làwọn ẹ̀ṣẹ̀ wa yìí, Ṣètánì òun ní ń sún wa débi àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, yóò wá padà di ńlá mọ́ wa lọ́rùn, tí ó ṣe kí ni o, tó wá sọ wá di ẹni ìparun. Wọn ní kẹ́ ẹ sá fún Ṣètánì ní jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ẹlẹ́karùn-ún.
إذا لم يتمكن من إيقاعه في الصغائر فإنه يشغله بالمباحات والإكثار منها والغلو في ذلك.
Jàmá, wọ́n ní bí Ṣètánì tó bá gbìyànjú tí ò rí ẹ gbé sínú ẹbọ alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì tí ò wá rí ẹ gbé sínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, ẹlẹ́kẹ̀ẹ́ta kò rí ẹ gbé sínú àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, wọ́n ní ibo ní ń bọ̀ ni ń bọ̀ níbi ẹni tó ṣe wípé yóò gbé wẹ sínú àwọn ẹ̀yẹn pé kò rí ẹ gbé sínú ẹ̀ṣẹ̀ ńláńlá, yóò wá tì ẹ́ bọnú ẹ̀ṣẹ̀ kéékèèké. Ẹni nígbà tí ò wá rí ẹ gbé sínú ẹ̀ṣẹ̀ kéékèèké, kí ló kàn?
فإنه يشغله بالمباحات وبالإكثار منها والغلو في ذلك حتى تكون همه الأكبر.
Wọ́n ní yóò wá kó ìparun bá ẹ níbi àwọn mubahat, àwọn mọ̀fẹ́mọ̀fẹ́ inú ẹ̀sìn ṣẹ́mọ. Lẹ́yìn ìgbà tá a bá rí ọ̀ranyàn bù ṣe, tá a bá rí súnà bù ṣe, a wá rí ohun tí àwọn ẹlẹ́sìn, àwọn onímọ̀nì tí wọ́n fẹ́ pé ká ṣe nínú àwọn nawafil ẹ̀rí tó ṣe pé a mọ̀ pé eléyìí kì í ṣe súnà, ṣùgbọ́n bá a bá ṣe àgbàládá. Bákan náà nínú àwọn síyàm, nínú àwọn àwẹ̀, àbínú àwọn sàrà, àbínú àwọn iṣẹ́ olóore, ká sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu, ká lọ parí ìjà, ká lọ tún tẹbí ṣe, ká rìnrìn rìn. Àwọn nǹkan nì tó jẹ́ àwọn nǹkan tó ṣe pé tó bá ń ṣe é, yóò máa kún kan. Nígbà tá a bá wo ìrun ọ̀ranyàn rẹ tí ò bá pé, á wọnú àwọn èyí tó yàn gẹ́gẹ́ bí àwọn nawafil, wọ́n fi jọyìn rẹ̀. Tá a bá wọnú àwọn ààwẹ̀ rẹ tí ò bá ṣe déédéé, á wọnú àwọn àdágbà. Tá a bá wọnú àwẹ̀ ọ̀ranyàn tí ò ṣe déédéé, á wọnú àwọn àdágbà, á fi jọyìn rẹ̀. Bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tá a fẹ́ pé ká fi kún ẹ̀sìn lórí ire lórí ire, Ṣètánì ó wá dín ẹ lọ́nà bẹ̀, kò ní wá jọ ẹ́ lójúmọ́. Tó bá ti ká ilá, àti ká ilá bó ṣe jàre, èwo tún ní náfìlà tá a fẹ́ yàn, ìpàdé dà lásàrì.
Àti ṣọ̀rọ̀ yẹn kó ń bẹ̀.
Ẹni bá bá gbàwẹ̀, bá bá gba Ramadan, tá bá sọ fún ẹ wípé ànábì sọ pé ká gbìyànjú ká fi mẹ́fà mẹ́fà wo la fi ń kun jàre. Bẹ́ẹ̀ ń bẹ̀lẹ̀ gbẹ́rẹ́ àfa kan tóun náà tún ń takò pé èwo ni ti mẹ́fà mẹ́fà ni kò òun tún ń fagilé. Ẹni nínú iṣẹ́ àṣetánì ni o, Ṣètánì ni ó mọ kọjí rẹ pé ó ti ṣe ọ̀ranyàn, èwo ló tún fẹ́ ṣe, mọ́ dára ẹ̀ láàmú mọ́. Ẹni dàbí ẹni tó ṣe wípé ó gbé ojú owó lọ́jà, ó lọ fi ṣòwò, nígbà tó ti rójú owó ó ti tó kò wọ́ èrè mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ ó mọ̀ rí. Ṣètánì ó mọ̀ wá kọdí rẹ kó níbi àwọn iṣẹ́ olóore tó mọ̀ pé ó máa tara rẹ̀ fi gba ládá, yóò mọ̀ kọdí rẹ, yóò mọ̀ kọdí rẹ débi wípé gbogbo àwọn ihun tó ṣe tí ẹ̀san rẹ ó fi kún lé ẹ lórí, yóò gbọ́n gbogbo ẹ̀ dànù, yóò já ẹ bọ́lẹ̀.
Allahu Akbar. حتى تكون همه الأكبر حتى يشتغل بها عن التزود بالطاعات والإكثار من الحسنات وللشيطان ما
Èyí tó wá jẹ́ kó yé èmi àti rẹ náà ni wípé nínú àwọn ohun tá a kà kalẹ̀ yìí, Ṣètánì ó ṣàdúró gbọ̀nyìn láti fi ṣe kí ni, láti fi kọdí èmi àti rẹ kó níbi ojú ọ̀nà tọ́lọ́run. Wal ṣaitani ma'a kulli insan.
مع كل إنسان مدخل وأسلوب ففي قول الله عز وجل.
Wọ́n ní fura, gbogbo ìgbà tó bá ti wà tó kù lábẹ̀mí nínú ayé, fura, nítorí wípé lójoojúmọ́ ni Ṣètánì ń wá ọ̀nà, ọ̀nà wo mo fẹ́ gbà yọ sí, ọ̀nà wo ní ń gbà rí mú, ọ̀nà wo ní ń gbà jẹ lórí ẹ̀. Nínú ní gbólóhùn Ọlọ́run ọba tí ń sọ fẹ́mi àti rẹ wípé.
كمثل الشيطان إذ قال للإنسان كفر.
Wọ́n ní ẹ fura dáadáa nítorí wípé àṣeyítọ́n gbogbo ìgbà ni ó fi mọ pèpè, ni ó fi mọ kéde, ni ó fi mọ lù ú sí wa létí pé ṣẹbọ, yóò mọ lù ú sí wa létí pé ṣe gèfèrí, yóò mọ lù ú sí wa létí pé ṣàìmọ̀rì sọ́lọ́hun.
Allahu Akbar.
Wọ́n wá àwọn àfáà onítẹ̀fùsírì tí wọ́n fẹ́ tú wáyà yìí fún wa, Àwọn ni wọ́n á ń ṣe ìrántí ẹrú Ọlọ́run, ẹni Ọlọ́run, sin lọ́hun sin lọ́hun kan fún wa wípé
Barsisa min Bani Isra'il.
Wọ́n ní ẹrú yìí a máa jẹ́ Barsisa nínú àwọn Bani Israẹla, àwọn ọmọ Israel, nínú wọn ni ó wà.
كان يتعبد في صومعته وكان هناك إخوة أربعة أرادوا الخروج إلى الغزو.
Ilal ghazwa. Jama, àlàyé tá a fẹ́ ṣe, ká ṣe ní kéhúnkéhún kó ba lè yé wa nípasẹ̀ àyà yìí tí àfáà tí ń túmọ̀ àyà náà tó mú wá fún wa gẹ́gẹ́ bí àwòrán, gẹ́gẹ́ bí ìwòye.
إن شاء الله.
Ó ní ọ̀kan nínú sinlọ́hun sinlọ́hun lọ́dọ̀ tí wá ń bí a pè ní àfáà, àbí ká pè ní imam, àbí ká pè ní wàlíyí Ọlọ́hun.
Ìmáàmù. Wàlíyí Ọlọ́run.
Wọ́n ní ẹrú yìí ó ti bá ìsìn Ọlọ́run ọba débi tó lámì, tó ṣe wípé Ọlọ́run wá fún lágbàlá.
Allahu.
Ó wá ní ó dàbí kí wọ́n sọ àpàtìmọ́
Fatima, Masha Allah.
wípé mo kọ́ àpàtìmọ́ yìí, mo kọ́ yìí, mo kọ́ yìí nínú àgbàlá rẹ̀.
Masha Allah.
Wọ́n ní ìmáàmù yìí, kí wọ́n pè ní ìmáàmù, ìmáàmù yìí wọ́n ní ń bẹ nínú àpàtìmọ́ tiẹ̀, ń bẹ nínú àgbàlá tiẹ̀, lẹ́ni tó ṣe wípé a máa jọ́sìn fọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, a sì máa lọ ṣe wáàsí fáwọn èèyàn, a máa padà wálé níbi ìsìn lọ́hùn.
Allahu.
Ládùúgbò tó wá wà, àdúgbò náà, wọ́n ní ilé kan ń bẹ kò jìnnà pípọ̀ sí wọn. Ilé náà kò sí bàbá mọ́, kò sí ìyá mọ́, àwọn ọmọ ìyá mẹ́rin kan ni wọ́n wà ń bẹ̀, géńdé ọkùnrin mẹ́rin. Wọ́n sì wá ní àbúrò kan, àbúrò náà obìnrin ni, ń jẹ́ pé àwọn bíi márùn-ún ni wọ́n wà nínú ilé náà, ọkùnrin mẹ́rin, obìnrin kan.
ليس هناك من يرعاها فقالوا لنعمن للغزو فاجعلها عندك، فاستعاذ بالله من ذلك لكنهم الألحوا.
Jama, àfáà mi ń kà á, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ kémi máa sọ Yorùbá rẹ̀.
إن شاء الله.
Ṣe rí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n wá gbà lérò pé àwọn fẹ́ lọ ogun, a fẹ́ lọ jagun, ogun la fẹ́ lọ yìí, obìnrin kò ṣeé mú lọ ogun.
Ṣé mú lọ ogun.
Àbúrò wa, báwo la ti ṣe fẹ́ ṣe? Awọ àdúgbò lọ́tún, awọ àdúgbò lọ́sìn, àríbi tá a lè fi sí, báwo la ṣe gbà? Ẹ jẹ́ ká lọ́dọ̀ bàbá ìmáàmù, ká lọ tó àlàáfíà lọ́dọ̀ rẹ̀ wípé àbúrò wa lóbìnrin á filẹ̀ síbí, A fẹ́ lọ kojú ogun, ká lọ ogun, ká padà, bàbá ti padà, á wà tún mú lọ́dọ̀ yín bàbá.
Síbí. Allahu Akbar.
Jàmọ́, nígbà tí wọ́n dọ́dọ̀ bàbá ìmáàmù, wọ́n sọ fún, wọ́n ṣe lálàyé fún, gbólóhùn tí bàbá ìmáàmù ó sọ lẹ́ẹ̀kan náà ni wípé auzubillah,
Allahu Akbar.
ọmọ obìnrin, níbo ni mo fẹ́ gbé sí nínú àgbàlá mi ń bí yìí, lè gbọ́mọ obìnrin dání.
فقال لهم اجعلوها في تلك الصومعة يعني بعيدة عنه، فكان كل يوم ينزل بالطعام ويضعه على بابها.
Afá mi, bá mi máa bá mi ká lọ díẹ̀díẹ̀.
حياكم الله.
Nígbà tí jàmọ́, ẹ jẹ́ mi ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Aago mi ti ń lọ díẹ̀díẹ̀, ìní jẹ́ kíké wó pọ̀ mọ́.
Masha Allah.
Àlàyé tá a fẹ́ ṣe jùlọ náà ni wípé bàbá ìmáàmù sọ pé ah, ṣé mo lè ráyè bẹ́ẹ̀? Wọ́n wá ṣìpẹ̀ fún bàbá ìmáàmù pé ah, níbi tá a gbé sí ẹ̀yìn náà la fọkàn tán. Ibi tá a lọ fúnra wa ni wípé bàbá ìmáàmù fi túláàsì fi gbà fún wọn.
Allah.
Ìmáàmù wa ń sọ wípé ó da, ẹ lọ gbé sínú àpàtìmọ́ tọ̀hún, ẹ má gbé sínú ọ̀dọ̀ mi ń bí, pẹ̀lú ògo Ọlọ́run àmọ́ bá ti mójútó gbà. Àpàtìmọ́ tọ̀hún ni wọ́n gbé sí, àwọn ẹ̀gbọ́n àbúrò àwọn ti lọ. Ó di bí wípé ìmáàmù a máa fi oúnjẹ sí ẹnu ọ̀nà, a máa wá pe arábìnrin pé arábìnrin, oúnjẹ rẹ ti ń bẹ lẹ́nu ọ̀nà o, yóò sì wá gbóúnjẹ. Ṣètánì wá dé, ó bọ́ sí ìmáàmù lẹ́mìí, ó ní à bó ti ń filẹ̀ tí ń bọ́ta gbé oúnjẹ nì tí ò mọ mójútó ni, àwọn jàǹdùkú lè wọlé tọ̀ o.
Bàbá, ìwẹ̀ yín náà máa gbóúnjẹ náà wọlé fún. Jàmá, bàbá bẹ̀rẹ̀ sí ń gbóúnjẹ sẹ́nu ọ̀nà, bàbá bẹ̀rẹ̀ sí ń gbóúnjẹ wọlé. Ká má lọ jìnnà. Ṣètánì tún dọ́ sọ̀rọ̀ bàbá ní, bàbá ẹ má lọ bá nájú òun nìkan nínú ilé, ẹ̀yin nìkan tẹ̀síbíù náà lẹ́ẹ̀mọ fàkùwárì náà lẹ́ẹ̀mọ kí ẹ lọ bá nájú àti bẹ́ẹ̀ ni ẹ ṣe wáàsí fún, ẹ sì ṣèdánilẹ́kọ̀ọ́ fún, yóò sì yóò níbẹ̀rù Ọlọ́run, yóò tún gbọ́ Ọlọ́run ọba gbọ́. Jàmá, Ṣètánì kó sí bàbá lẹ́mìí títí bàbá ń dẹni tí ń lọ bá ọmọ nájú. Láti ibi tí bàbá ń wọlé bá ọmọ nájú, ó di bí wípé Ṣètánì bẹ̀rẹ̀ sí ń dán ọmọbìnrin náà fún, ń dán ẹ̀yìn rẹ̀ fún, ń dán wájú rẹ̀ fún, ń dán ojú rẹ̀ fún. Bí bàbá ti fi ìgbàgbé sí tó lọ́ọ́ fọwọ́ lu ọmọ nítan nù. Jàmọ́, bàbá ti fọwọ́ lu nítan, kí là ń sọ nì? Àgbálọ àgbábọ̀, bàbá fún ọmọ lóyún.
Oyún jáde.
Ìgbà tó yún jáde, Ṣètánì wá padà sí bàbá lẹ́mìí pé ha, táwọn ẹ̀gbọ́n ẹ̀ bá dé, kí ló sọ?
Kí ló sọ?
Jàmọ́, oyún, bàbá tọ́jú oyún títí ọmọ dé. Ṣètánì ní bó ti ṣe nísìnyí pé ọmọ náà ni kò kọ́kọ́ paná, nítorí wípé wọn gbọ́dọ̀ rí ẹ pé ìmáàmù fún ọmọbìnrin lóyún, ọmọ ọlọ́mọ lóyún láì so igi. Jàmọ́, lẹ́yìn pípa ọmọ, Ṣètánì tó kó sí lẹ́mìí pé ìyá ni yóò mọ̀mọ̀ rojọ́ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ ò nípa òun náà, ó tún pa arábìnrin náà. Aago ti lọ, ká má lọ jìnnà. Nígbà tí àwọn ẹ̀gbọ́n wá dé, ó kì í ẹkún mọ́lẹ̀, ó ṣàlàyé fún wọn pé bó ti ikú ló dé, àmódi ló ṣe. Jàmọ́, ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Àgbálọ àgbábọ̀ ń bò là ń lọ. Àwọn ẹ̀gbọ́n wọn padà pẹjọ́, adájọ́ wọn padà fi bàbá ní kìnìkìn, bàbá jẹ́wọ́. Wọ́n adájọ́ pé àwọn fẹ́ ju bàbá yìí, àwọn fẹ́ ju lóko pa. Èyàn pé àwọn gbé ságbédébù, àwọn ju lóko pa. Ṣètánì náà ló wá bá so mọgbọ́n tá a dá, ìmọ̀gbọ́n tá a lè dá. Ó ní èmi ni mo wà ń díẹ̀ láti ẹ̀kan, èmi mo tún lè kó ẹyọ. Ó wá di bí ń pé bàbá ìmáàmù ń béèrè lọ́dọ̀ Ṣètánì pé ọgbọ́n wo la lè dá. Ó ní ó sùjádà fún mi, fẹ́mi èṣù ni. Jàmá, Ṣètánì, ìmáàmù sùjádà fún Ṣètánì. Ìmáàmù odidi kan tí ń sin Ọlọ́run, Ṣètánì kọ díẹ̀, ó di ẹni tó ṣe kí ni o, tó ṣe ṣìnà. Ṣètánì kọ díẹ̀, ó di ẹni tó pààyàn tí í ṣe ní tí í ṣe jì. Ṣètánì kọ díẹ̀, ó di ẹni tó purọ́. Ṣètánì kọ díẹ̀, ó di ẹni tó forí balẹ̀ fésù. Jàmá, àtẹ̀mí àtẹ̀yìn, ọ̀tá kan ṣoṣo tí a ní náà ní Ṣètánì. Gbé wa lékè Ṣètánì ráńbẹ́ Ọlọ́run.
Gbé wa lékè Ṣètánì.
À ń bẹ̀rẹ̀ Olúwa, gbé wa lékè Ṣètánì à ń bẹ̀rẹ̀. Ọlọ́run ní jẹ́ kó sọ wá di ọmọ náà, jẹ́ àpadà sí aburú tí ń bẹ nínú ọ̀rọ̀ Ṣètánì àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ní járe. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Allahu akbar,